Mo kí yín níbi gbogbo tẹ́ ẹ ti ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ìròyìn ló ń dé sójú ìwòran yín. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Ẹ̀ka elétò ààbò ààbò ara ẹni láàbò ìlú NSCDC ìpínlẹ̀ Kwara ti rọ́wọ́ tó àfúrásì mẹ́ta lórí ẹ̀sùn ìṣekúṣe pẹ̀lú ọmọdébìnrin ọmọ ọdún 12 ní ìlú Ọ̀fà, ìjọba ìbílẹ̀ Ọ̀fà, ìpínlẹ̀ náà. Alūkkóró fún iléeṣẹ́ elétò ààbò NSCDC ti ìpínlẹ̀ Kwara, Ayọ̀ọ́lá Michael Ṣọlá sọ nínú àtẹ̀jáde tó jáde lónìí Ọjọ́bọ̀. Ó sọ ọ́ di mímọ̀ wípé àwọn afurasí náà ní Adeleke Òkè, ọkùnrin ẹni ọdún 81, 81 years, Síkírù Lawal, ọkùnrin ẹni ọdún 37, 37 years, àti Moshood Sulaimon Ayinde, ọkùnrin ẹni ọdún 37 bákan náà, 37 years. Àwọn afurasí náà ni wọ́n rọ́wọ́ tó ní ọjọ́ ìsinmi, ọjọ́ 1 oṣù kẹsàn-án ọdún yìí, lẹ́yìn tí bàbá ọmọdébìnrin náà fi ìṣẹ̀lẹ̀ náà tó iléeṣẹ́ àjọ elétò ààbò NSCDC ẹ̀ka ti Ọ̀fà létí. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe sọ wípé ìwádìí fi hàn wípé àwọn afurasí mẹ́tẹ̀ẹ̀ta náà ni wọ́n hùwà kò tọ́ pẹ̀lú ọmọdébìnrin náà nígbà ọ̀tọ̀ọ̀tọ̀, tí wọ́n sì dúnkookò mọ́ wípé kò gbọ́dọ̀ sọ ìṣẹ̀lẹ̀ náà fún ẹnikẹ́ni. Bákan náà ẹ̀wẹ̀ ní àyẹ̀wò ilé ìwòsàn fi hàn wípé wọ́n ti ní ìbálòpọ̀ pẹ̀lú ọmọdébìnrin náà láìmọye ìgbà. Bẹ́ẹ̀ ni àwọn afurasí náà sì jẹ́wọ́ sí ìwà ọ̀daràn eléyìí tí wọ́n hù, tí ó sì ti di dandan kí wọ́n fi ojú ba ilé-ẹjọ́ tí wọn yóò sì fi imú kàtà òfin. Ìgbìmọ̀ àwọn àgbà ilẹ̀ Yorùbá YCE ní Ọjọ́rùú àná ti sọ fún ààrẹ orílẹ̀-èdè Nàíjíríà Ahmed Tinubu ní àkókò tí kò sí ìdánilójú pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàíjíríà ń jìyà gidi gan lábẹ́ ìṣàkóso rẹ̀, tí wọ́n sì ń béèrè fún kíkọbiara sí àìní ìgbà díẹ̀ tí àwọn ènìyàn ní kí ó tó lépa ìran ìgbà pípẹ́. Nínú àtẹ̀jáde tí ó wá láti ọ̀dọ̀ ẹni tí ó jẹ́ akọ̀wé ìgbìmọ̀ àwọn àgbà ilẹ̀ Yorùbá, Olóyè Ọládípò Oyèwọlé, sọ ọ́ di mímọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ mílíọ̀nù ọmọ orílẹ̀-èdè Nàíjíríà ló ń gbé ìgbé ayé ebi, àìsí oúnjẹ, àìsí epo àti iná. Ààrẹ Tinubu ní láti padà sí ojú pátákó àwòrán kí ó sì wá ìtura kíákíá fún àwọn ènìyàn. Nínú àtẹ̀jáde YCE ni wọ́n ti sọ wípé àwọn ṣe àkíyèsí pé orílẹ̀-èdè Nàíjíríà yóò ní ìyípadà ọ̀tun. Gẹ́gẹ́ bí ìgbìmọ̀ àwọn àgbà ilẹ̀ Yorùbá ṣe sọ wípé ipò tí orílẹ̀-èdè Nàíjíríà wà lónìí jẹ́ oògùn tó ní ìtọ́wò kíkorò. Àwọn ìgbìmọ̀ ìṣàkóso fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní láti wá nǹkan ṣe ní kíákíá, kí wọ́n sì rí i dájú pé wọ́n ṣe ohun tí ó tọ́ láti fi ìdí àti fi ètò ìjọba tó dára lélẹ̀ ní orílẹ̀-èdè Nàíjíríà. Bẹ́ẹ̀ ni kí ààrẹ rí i wípé ó ṣe ohun gbogbo tí ó yẹ láti dín ìyà àti ìrora aráàlú kù ní kíákíá láìsí ìdádúró kankan. Ilé-ẹjọ́ májísrèétì eléyìí tó fìdí kalẹ̀ sí ìlú Àkúrẹ́, ìpínlẹ̀ Ondo, ti pàṣẹ wípé kí wọ́n lọ́ọ́ rèé fi pásítọ̀ ìjọ Kérúbù àti Séráfù kan, Olùṣègùn Victor, sí ọgbà àtúnṣe náà lórí ẹ̀sùn wípé ó fún ọmọdébìnrin lóyún. Nígbà tí wọ́n mú pásítọ̀ ẹni ọdún 31, 31 years, pẹ̀lú ẹ̀sùn kan ṣoṣo, ẹ̀sùn ìbánilòpọ̀ lọ́nà àìtọ́. Àjọ elétò ààbò ààbò ara ẹni láàbò ìlú NSCDC ni wọ́n sọ fún ilé-ẹjọ́ wípé àfúrásì náà ló ti fún àwọn ọmọ kéékèèké bíi márùn-ún lóyún kó tóó di pé ọwọ́ òfin bá a. Victor ni wọ́n ní ó hùwà kò tọ́ yìí tó sì ń ṣe àṣemáṣe pẹ̀lú ọmọ kékeré ní ọjọ́ 24 oṣù keje ọdún tá a wà yìí ní Ọ̀bà-Ilé, Àkúrẹ́, ìjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́, ìpínlẹ̀ Ondo. Gẹ́gẹ́ bí ẹ̀sùn rẹ̀ ṣe kà á láti ẹnu ẹni tó jẹ́ ọ̀kan lára òṣìṣẹ́ àjọ elétò ààbò ààbò ara ẹni láàbò ìlú NSCDC tó fi sùn nílé-ẹjọ́, David Eburuku.
Ó sọ wípé ẹ̀ṣẹ̀ tí arákùnrin náà ṣẹ̀, ó jẹ́ eléyìí tó tako òfin, tó sì ka ìwé ẹ̀sùn rẹ̀ wípé ìwọ Olùṣègùn Victor tó jẹ́ ọmọ 31, 31 years, ní déédéé aago 1 ọ̀sán ní ọjọ́ 24 oṣù keje ọdún tá a wà yìí ní ojúlé 73 Owóde Airport Road, Ọ̀bà-Ilé, Àkúrẹ́, eléyìí tó ṣe àṣemáṣe tó ní ìbáṣepọ̀ pẹ̀lú ọmọ kékeré ọmọbìnrin Precious Olisemeka, ọmọ ọdún 15, eléyìí tó sì tako ìwé òfin. Olùfisùn rọ ilé-ẹjọ́ wípé kí adájọ́ dákun kó fi àfúrásì náà sí ọgbà àtúnṣe náà, eléyìí tí adájọ́ májísrèétì Taiwo Lẹ́bí tó sì gbà, tí ó sì pa á láṣẹ wípé kí àfúrásì náà kó lọ́ọ́ wà ní ọgbà àtúnṣe títí di ìgbà tí ìjókòó máa wà lórí ọ̀rọ̀ rẹ̀. Ìròyìn ò ní jù báyìí lọ fún tàkókò yìí. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ̀yin náà, ẹ bá mi subscribe sórí ìkànnì yìí, ẹ bá mi share rẹ̀, comment. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di.